Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí kí tẹ́ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí ò ní ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ìtẹ̀síwájú lórí ilé elérò, ilé elérò, like ṣé commercial house, ok, ilé elérò, ìtẹ̀síwájú lórí ilé elérò. Ṣe rí ilé elérò, àdúgbò tí wọ́n bá bíyàn sí, psychologically à ń dàgbà. Ta ló mọ̀ pé a mọ̀, ó mọ àwọn ọ̀rọ̀ kan pé ẹni burú mọ̀ ohun ẹni tó máa sọ fún ni. Bí àwa ṣe máa ń jókòó ní ọmọdé, tá a máa ṣàbòsí àwọn ẹ̀gbọ́n wa pé bàrà kìíní yẹn ti máa ń nàyàn jùjọ, wàhálà wọn ti pọ̀ ju, ẹ̀gbọ́n yẹn ti ń bọ́ máa rán mi iṣẹ́ o. Ẹ̀gbọ́n báwa ṣe máa ń sá kiri pé má gbàgbẹ́ yẹn kọjá, má tún sọ fáwọn ọ̀rẹ́ wa pé wo má gbàgbẹ́ yẹn kọjá o, àwọn ẹ̀gbọ́n yẹn wà ń bẹ̀ o, wọ́n máa rán ẹ ṣẹ́ o, wọ́n máa tún sá padà. Àwọn ẹ̀gbọ́n yẹn náà máa ń ṣàbòsí àwọn bàbá kan ládùúgbò yẹn torí ìjókòó wọn, ọjọ́ bírí kótó àbí báwo lọ Yorùbá tí ìjókòó bá méjì, mẹ́ta, mẹ́rin máa torí ẹ̀ làwọn àgbàlagbà kan ṣe máa ń sọ fún pé kí ọmọ òun máa ní ọ̀rẹ́, tí ọ̀rẹ́ yín bá ti ń ju méjì mẹ́ta lọ, wọ́n máa yà yín pé ẹ̀kọ́ bẹ́ẹ̀ kí lẹ̀ ń sọ. Àgbàlagbà kan bẹ́ẹ̀, wọ́n ní nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn àgbàlagbà kan wọ́n ní nǹkan bẹ́ẹ̀ yẹn jẹ́ pé wọ́n máa ń sọ ọmọ ọlọ́mọ báyìí, tó bá ti rí mi ò kọ́ tiẹ̀ mọ̀, tó bá jókòó bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ ránṣẹ́ mọ́. Ó yá, example, àwọn márùn-ún jókòó, tọmọ yẹn bá kọjá, tí aláwọ̀ kò bá ránṣẹ́, ìkejì á ránṣẹ́, tí ìkejì bá ránṣẹ́, ọmọ ò lè kọjá wájú wọn kó lọ kó kí wọn kó lọ free. Ọlọ́run ó lè jẹ́ ọ̀n gbàṣọ látọ̀dọ̀ dàkínà, wọ́n máa ní kó gbà kó gbé lọ́lé àwọn kò lọ́ bá èyí tó bá níyàwó á ní kó gbé lọ́lé báyàwó àwọn, èyí tó bá lẹ́gbọ̀n á ní kó gbé lọ́lé àṣà wọ́n máa ń rán ẹṣẹ́. But bó ṣe ń wọ́n wá ṣẹ́ yẹn, àwọn ò kọ́ṣẹ́ o, torí pé àwọn ẹ̀gbọ́n yẹn náà gbà mí wà pé wọn ò ní rán ẹṣẹ́ lóòótọ́. Wọ́n dẹ̀ máa pè ẹ́, wọ́n dẹ̀ máa ní wá ìbádẹ́ ti build pé àwọn ẹ̀gbọ́n yìí gan kan, wọ́n dẹ̀ máa fún mi ₦3. Nǹkan tí mi ṣe máa ń lo, mo ti máa ń lówó tipẹ́, mo ti máa ń lówó lọ́wọ́ tipẹ́. Nǹkan tó dẹ̀ fa ni pé mo ń kọ́ṣẹ́. Àwọn àgbàlagbà ní ẹni tó jíṣẹ́ gan àìtí rí nǹkan fún ámbèlè tàṣẹ tó wá ń kọ́ṣẹ́ ẹ̀ náà. Ó lẹ́nìkan ẹ̀gbọ́n kan lè wà mú mo ní dá ọkọ̀ wọn wò, wọ́n lè wọ́n ẹṣẹ́ di kọ́ máa fojú rí ẹ báyìí ni. But weekend báyìí kọ́ wá gbà mí wọ́n tó ti ẹni tó ní expect, wọ́n máa pè mí báyìí. Gbà mí ọkọ̀ lè ṣe pé kí ló need in school, reading book ọ̀dẹ̀ máa ọ̀dẹ̀. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Àwọn ọmọ kan wà kẹ̀lẹ́ pé wo ó yá. Nígbà tí mo wà kékeré, kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi ní ọ̀rọ̀ wọ́n jí ẹ̀dìẹ mi gbé, ẹ̀dìẹ tí mò ń sìn, wọ́n jí ẹ̀dìẹ yẹn, wọ́n jí gbé. Àwọn àwa rí ẹ̀dìẹ yẹn mọ́. Ẹnìkan, ọmọ kékeré kan wá rí ẹ̀dìẹ, ọmọ ilé mi ni wá rí ẹ̀dìẹ yẹn níbi kan, wá sọ fún wa. Tẹ bá rí àwọn tó tẹ̀lé mi lọ gbé ẹ̀dìẹ, àwọn tó tẹ̀lé mi lọ gbé ẹ̀dìẹ níbi tó ti jẹ́ ẹ̀dìẹ yẹn kó ọmọ wo ọmọ alẹ́ ní 11 nílé wa. Àwọn tó wà, àwọn tó sì kọ́ ló ń bá àfọ̀hún kẹ́ wọn ṣá. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Sórí forget o, ọmọ burúkú náà, Yorùbá tó ní ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ o. Àwọn ẹnìkan wà rẹ pé, àwọn ẹ̀gbọ́n kan wà rẹ pé ọ lè kú fún ẹ pé ọmọ yìí kò ń jalè, but ìpátá ó lè ṣe, ọmọ yìí kò ń ṣèkọ́ báyìí. Torí àwọn ẹ̀gbọ́n yẹn náà, àwọn ẹ̀gbọ́n kan wà tó bá pé wọ́n máa fowó dán wa wò nulẹ̀ náà, wọ́n máa ní kó lọ bá wọn mú nǹkan wá. Àtọ́lẹ̀ máa kó agọ́rán agọ́rán, máa kó síbi kan, tó máa ní ká lọ mú wá. Àwọn òde nímọ̀ pé àwọn ẹ̀gbọ́n yẹn ti ka owó yẹn, àwọn kọ́kọ́ máa lọ yọ méjì. Mo láwọn set mi kọ́ lẹ́pọ̀ tí ń jalè tipẹ́ o, kékeré báyìí lọ́ ti ń jalè. Tẹ́gbẹ́ bá débi owó yẹn báyìí, ọkọ̀ máa wò pé mélòó ló wà ń bẹ̀, 10. Ẹ̀gbọ́n dẹ̀ ní kí mẹ́ta wá ń bẹ̀, òun náà kọ́ máa yọ ẹyọ kan àbí méjì ni. Tó bá yẹ pé owó yẹn, owó wà lọ́jọ́ pé bí i 10 naira, 5 5 naira ló wà ń bẹ̀. Tó bá yẹ pé agọ́rán agọ́rán, akọ̀ọ̀rọ̀ mú bí i ₦5 ẹyọ kan, ₦10, àwọn bá jí wọ́n máa padà mọ̀ pé ó dàbí Kàbírù ó ń jalè. Eléyìí máa ń mọ̀ mo bá àti báwo ni máa mówó lówó àbí nǹkan tó belong sí mi. Wọ́n ti kọ́ wa, wọ́n máa láti kékeré báyìí, tó bá ṣe nǹkan báyìí, tó bá nǹkan tó bá ké tí nǹkan tó kì í ṣe tí wọ́n máa pẹ́ máa nù ẹ́ báyìí, ọ̀n kí nǹkan wọ́n máa nù ẹ́.
Oyè kìíní yẹn sì ń wọ̀n. So nǹkan tí ò ní, ò lè fúnyàn. Ìwọ tí ò ní home training, àwọn tó tó ẹgbẹ́ àwọn ogun ò ní home training, wọn ò ní ọmọ bó ṣe ń bá àgbàlagbà sọ̀rọ̀, wọn ò ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Ìwọ wá ní pé òwò náà, nǹkan tí wo ò ní yẹn, ìwọ náà fẹ́ form marriage, o fẹ́ form family, o wá fẹ́ fún àwọn ọmọ ẹni kìíní yẹn. Báwo lè fẹ́ fún wọn? Ẹ sọ fún mi, báwo lè fẹ́ fún wọn ní nǹkan tí o ò ní? Ní ilé tí a bí àwa sí, lẹ́yìn pé àwọn òbí wa tọ́ wa, àwọn aráalé tọ́ wa, àwọn ará àdúgbò tún tọ́ wa. Ẹ nà torí ẹ̀gbọ́n mi ó popular, daddy mi ó popular, èmi mo popular, àwọn so ilé wa, orúkọ ilé wa nǹkan náà tún popular ládùúgbò. Ah, tó bá lọ ṣe nǹkan burúkú tí ẹ̀ kọ́kọ́ lọ rí ẹ, tọkọ̀ lọ gbèsè sí àwọn ẹ̀gbọ́n ẹ̀ ń lé, má wà lẹ́jọ́ yẹn, wọ́n máa nù ẹ́ pa. So ìwọ tó nà bẹ́ẹ̀ yẹn, wàá tún wá túnṣe yẹn tán, wàá tún wá túnṣe àbí? So ẹ rí ilé elérò, ó ní advantages, ó dẹ̀ ní disadvantages. Advantages tó wà ń bẹ̀ ni ò pọ̀, disadvantages tó wà ń bẹ̀ ló pọ̀. Ìwúlò tó wà ń bẹ̀ ni pé àwọn tó bá ìwọ, àwọn tó bá ẹ wá wò, àwọn tí ó máa wá ń sábà rí disadvantages ibẹ̀ ni pé ìwọ tó bá capture ọmọ ẹ, má fi ọwọ́ líle mú ọmọ jù, má dẹ̀ fi ọwọ́ rírọ̀ mú ọmọ jù. Ọgbọ́n tèmi kọ́ bẹ́ẹ̀ nìyẹn. Má fi ọwọ́ líle mú ọmọ jù, má fọwọ́ rírọ̀ mú ọmọ jù. Tó bá fi ọwọ́ líle mú ọmọ jù, ọmọ yẹn máa bẹ̀rù ẹ débi pé wọ́n máa face àwọn kankan ní around, but kò lè confide in you, torí wọn pé, ah, daddy òun lè lọ norí òun ya bẹ́ẹ̀ yẹn, òun mọ̀kàn tó máa bá lẹ́nu ẹ̀. Ó ti yé. Àwọn ẹnìkan dẹ̀ wà débi pé bàbá wọn jẹ́ kó mọ̀ pé ìwọ lọ̀rẹ́ mi o, má bá anybody ṣe. So tí anybody bá try láti correct ọmọ yẹn, bàbá yẹn máa jìde báyìí, ó máa lọ bẹ́ẹ̀ fà pé ọ̀gbẹ́ni wá. Àṣà àwọn máa sọ òyìnbó. Mo like àwọn I don't play with my child. You will know the kind of person I am. Don't ever lay your hand on my child again. Àwọn máa sọ òyìnbó gbólá gbùgbùgbù. Ẹ wà, àwọn ọmọ yẹn, ibo lọ́wọ́ àlẹ́ ni? Ibo lọ́wọ́ àlẹ́ ni? Èmi náà kò jẹ́ pé mo ṣoríire o, kò jẹ́ pé bóyá mo ti kọ́lé, mo ti ṣe ìkankan náà, but ìwọ̀nba ẹ̀kọ́ tí bàbá tó bí èmi àti àwọn tó tọ́ wa dàgbà tí wọ́n fún èmi, ó ń wúlò nínú ayé mi dèní yìí. Mo dẹ̀ ó wá tún dùn mí pé ó yẹ kí n gbọ́ jù báyìí lọ nígbà yẹn, mo ò tún gbọ́. But nínú àánú Olúwa, nínú àánú Ọlọ́run, wípé nígbà yẹn náà mo try as much as I can láti lóyà, láti jọmọlúàbí. Gbogbo ìjà tí mò ń jà pátá, ìjà right mi ni àbíjà oníjà. Tó bá dẹ̀ máa jẹ́ pé bóyá ó ò lè gbọ́ pé wọ́n mú mi níbì kan, èmi àtàwọn èèyàn jọ lọ jalè, àbí níbì kan owó olówó, àbí tó bá máa jẹ́ bẹ́ẹ̀, tó bá máa gbọ́ ẹjọ́ yẹn, àwọn ọlọ́tún jẹ̀bi mi. Yes, àwọn ọlọ́jẹ̀bi mi o, torí orí life yìí, try as much as you can. Ọmọ tí ó bá ní ìyá kò kí ń dé ègbò ẹ̀yìn lọ́ máa ń sọ. Mo mọ owó èèyàn tí bàbá tó bí mi lọ́mọ jẹ́, mo mọ owó èèyàn tí ìyá mi jẹ́, mo mọ owó àwọn ẹ̀gbọ́n tí mo ní lé, mo mọ owó àwọn àbúrò tí mo ní, mo mọ owó environment tí mò ń gbé. Màá wá lọ bà orúkọ ìdílé mi jẹ́, torí ó easy láti sọ fún ọ pé ṣé ẹ̀ mọ ọmọ tá à ń sọ ni tó já olè, tó já sí wòwò, ọmọlé báyìí báyìí báyìí. Torí tó bá kọ́kọ́ dárúkọ ilé wa, ọmọ wa dárúkọ bàbá mi, ọmọ tó bá understand, wọ́n tún wá dárúkọ àkọ́bí wa tí ó popular. Tó bá tún wá understand, kó tó dárúkọ èèyàn márùn-ún lé wa, ó máa understand ilé tó ń sọ. Ilé nǹkan tó yé sì jù nìyẹn. Wọ́n wá ní pé ó lọ jalè, àbí ó lọ síbi tí àkìlọ̀. Very easy, oh, very very easy to point. Ẹni tí ò bá níyàwó kì í dé igbó ẹ̀yìn lọ máa ń sọ, kò kí ń ṣe egbò, kò kí ń ṣe egbò lọ ń sọ, kò kí ń ṣe egbò ẹ̀yìn ni, igbó ni. À ó níyà, kí ló fẹ́ lọ bá wọn ṣe ń bẹ̀? Kọ́lọ́mọ pọnmọ ni. À ẹlẹ́kọ̀ọ́ máa kẹ́kọ̀ọ́ ẹ̀dá nínú ọ̀hún ṣeré ilé ayé nìyẹn. Ah, but ìwọ tó bá tún àwò bẹ́ẹ̀, tó tún wá fílẹ̀ pé wọ́n ní bá mi nà ọmọ mi náà kò dénú ọlọ́mọ o. Ó ti lẹ́nìkan náà tó nà mí báyìí tẹ́ pé orí mi wú. À tí mọ́mì mi lọ tọ́lọ pa fún ẹ wá, tí bá tiẹ̀ wá ní pé kẹ́ máa bá rí kòtò ilé ẹ fẹ́ pa ni. À Tẹ bá pa ṣe máa fi máa fọmọ yín ṣọmọ ni. Ó ti yé ọmọ ọ̀n try ọ̀n control team yẹn. Ah, tó bá ṣe ẹ bá wí, mo ò ní kẹ́ fọ́ lórí, mo ò ní kẹ́ kọ́ apá ẹ̀, mo ò ní kẹ́ kán lẹ́sẹ̀, ẹ bá wí. Àwọn ẹnìkan lásán tó bá kọ̀ fún ẹ gbájú gbọ́kọ̀ tiẹ̀ tápẹ̀ kẹ́ ẹ báyìí, ó ń lo ẹ̀wọ̀n. Bàbá wọn máa fòyìnbó pa ẹ́, aṣọ òyìnbó, aṣọ òyìnbó pa ẹ́, kòkò nà ọmọ wọn lásán. Ah, ó nà ọmọ wọn lásán, máa sọ òyìnbó pa ẹ́ ni. Ẹ̀ nà ilé elérò oríṣiríṣi lọ́ọ́ máa rí bẹ́ẹ̀. Wàá tún rí àwọn àǹtí kan. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, wàá tún bá yọ pé baálé ilé, ìyàwó ilé ní igi mú ọkọ ẹ̀, torí pé ọkọ ẹ̀ ò rí ṣe. Ilé kẹta ló ti ń bá sùn. Tó bá ti lọ lọta, á gbé ata síta, á wá wọlé bẹ́ẹ̀ tó ń kí ara ilé. Bọ̀dá tibí náà ti ṣílẹ̀kùnlẹ̀, ó ń dúró dè ara wọ̀bẹ̀. Ìyàwó ilé káta márùn-ún lọ gan, ó máa gbé kí ọ̀dà. Gbogbo ẹ̀ làwa mọ̀ ọ́, torí ìgboro làwa láti ké làwa ti ṣègboro. Tó bá gbélé elérò, ó máa understand nǹkan tí mò ń sọ yìí. Torí àwọn ènìyàn jẹ́ pé ó rí ẹ̀. Tó bá rí àdúgbò tó yẹ pé wọ́n bí ẹ sí, ó dàgbà síbẹ̀, ó márì síbẹ̀, ó bímọ síbẹ̀, ó tún sì ń lọ bẹ̀, wàá máa rí àwọn kan, àwọn kan, ah, mo tún dúpẹ́ tèmi o, mo tún dúpẹ́ tèmi o, mo tún dúpẹ́ tèmi o. Àwọn kọ́kọ́ wà nígbà tí o wà ládùúgbò tó bí ẹ sí, ó ti lose guard. Ṣebí àwọn ilé kan wà lẹ pé ẹni tó kọ́kọ́ gba ilé yẹn, àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ gba ilé yẹn ni bàbá ẹni yẹn. Bàbá ẹni yẹn dàgbàdàgbà, ó kú sílé yẹn. Normally, ọmọ yẹn náà ò ti dàgbà jù náà, òun náà dẹ̀ ní inherit ilé yẹn. Òun àti ìyá ẹ̀jọ́ ń gbé bẹ́ẹ̀, ó dẹ̀ tún fẹ́yàwó síbẹ̀. Ah, ọmọ inherit property, ọmọ inherit ẹ̀, but òun gbàdúrà, òun lọ mosque, òun gbàdúrà. Ṣé ìwà tiẹ̀ gangan da? Ìwà nù ẹ̀ da? Ẹni burú mò ń wẹ̀ tó máa sọ fún ni. Àwọn ẹnìkan wà ní àdúgbò tó bí wa sí tẹ́ pé ó kírun ju ànábì lọ sẹ́ẹ̀. Ìgbà tó dẹ̀ wá nù bàbá yìí tá à ń sọ yìí, kò gbọ́dọ̀ bẹ́ẹ̀ fi kọ́ ṣeré. Tẹ́pẹ́ tí kò bá ṣẹlẹ̀ láàrin yìí báyìí, bí kò bá tiẹ̀ jẹ́, kò bá tiẹ̀ jẹ́, wà máa wá. Ó dẹ̀ ń lọ mọ́ṣáláṣí. Ṣébi tó lọ kíìsì ni pé tó bá kú ọ̀la tó máa dàgbà tó fẹ́ kú, wá sọ pé ashhadu an la ilaha illallah, ìpè ìwọ jẹ́rìí pé kò sí Ọlọ́run ọba kan àfẹ́fẹ́ Ọlọ́run ọba, wà wá kú bẹ́ẹ̀. Gbogbo ìwà àbàjẹ́ tó ti wò ti escape, òkè o ti escape àbí? Ó wá jẹ́ kó mọ̀ pé ọ̀run àpáàdì wà, inú náà wà. La ilaha illallah tó ṣe, kí ló assurance láàrin ẹ̀ mà tẹ́ pé ó jẹ́ tẹ́wọ́gbà wájú Ọlọ́run? O dẹ̀ fẹ́ sọdá sọ̀hún, o dẹ̀ mọ̀ ẹ̀ brain yẹn kò sọ fún ẹ pé o ti ṣe nǹkan ìbàjẹ́ sílé. Mò ń bọ̀ náà o, mi ò tí ì dé. Ìwúlò ilé elérò, ilé elérò, ìwúlò ẹ̀, ìbàjẹ́, ó ní ìbàjẹ́, ó ní àìdá, ó ní dídá. Ó máa tètè wise. Ìwọ tí ọba bí sílé elérò, tó dàgbà sílé elérò, tó ń ṣe ilé elérò, tí ò bá ti gbọ́n, o ò lè ever gbọ́n mọ́. Ìwọ tó bá máa gọ̀, á jẹ́ pé nígbà tó ń gbélé elérò yẹn, àwọn bàbá àtìyẹ́ ẹ, wọ́n fọ́ rẹ lórí, wọ́n fọ́ pampa ẹ, wọ́n jẹ́ kó bá ẹ wí. Tó bá wọ́n ní pé ẹni sùn ta ló mọ̀? Àwọn ẹ̀gbọ́n kan náà wà rẹ pé ẹ máa gbọ́, àwọn ẹ̀gbọ́n yẹn wò pé tí ó bá rí èèyàn mẹ́rin tó dúró, ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dò, ọmọ tàmẹ̀dò, ọmọ ilé lágbájá, kọ́ tó lè pèèyàn mẹ́rin pé ó fẹ́ ránṣẹ́, ọmọ ọkọ mi sọ pé tèmi bá wà bẹ́ẹ̀, wáyé mi lọ́ máa pè, èmi lọ́ máa pè pé ọkọ ránṣẹ́. Tó bá pè mí, ẹnì kejì tó bá máa pè, tó bá ọ máa mọ̀ pé ẹni tí mo fẹ́ pè yìí, mo ní access sí, tó bá ṣe bí wèrè, máa fọ́ etí ẹ̀. Daddy ẹ̀ gan ò lè ní pé kí ló dé tí mo ṣe nà. Ta ló gbọ́dọ̀ wà débẹ̀? Àwọn ẹnìkan wà dé pé tó bá ṣẹ̀, ó ò lè nà, ó máa lọ fẹjọ́ súnmọ́ mi ẹ̀ nítorí ìwọ gan ò fẹ́ wàhálà. Irọ́ ló ń pa, ìwọ gan ò fẹ́ wàhálà. Ta ló ń gbọ́ mi? Àwọn ẹ̀gbọ́n kan wà dé pé tó bá ṣẹ̀wọ̀n, ọmọ amẹ́gbọ́n máa bá ẹ wí ni. Tí mọ́mi ẹ bá dé, ọmọ bọ̀ ìwọ o, ọmọ lọ fẹjọ́ sùn ni, torí àwọn gan ò fẹ́ wàhálà. Tó bá lọ nù ẹ́, tó bá lọ nù ẹ́, ah, mo mọ ibì kan tí mò ń sọ. Àdúgbò tí mo gbé kò ń ṣàdúgbò kékeré nínú ayé o, nínú Nàìjíríà. Àwọn mọ̀ káàkiri. Àdúgbò tó jẹ́ pé ọ máa ń kí àdúgbò yẹn ni pé ọmọ Olúmuṣe àjínà ànádòru. Ah, ìwọ tó bá gbé Mushin, tí ò bá ti gbọ́n, ò lè gbọ́n mọ́. Ìwọ tó bá dẹ̀ gbé Mushin, tó bá dẹ̀ lọ gọ́ báyìí, o máa kò ń ṣe gbogbo àwọn tó gbé láàrin àwọn ọmọ gbó ló mú gbó. Kò ń ṣe gbogbo àwọn tó bí nílé aṣẹ́wó ló ń ṣaṣẹ́wó. Nílé táwa náà gbé, aṣẹ́wó gbé bẹ́ẹ̀. Kò kí ń ṣe gbogbo àwọn tó wá ló ń tò ẹ̀yìn ṣẹ̀ modernize aṣẹ́wó sì lẹ́ ń lọ sẹ́gbẹ̀ẹ́ títì lẹ́ lọ. Aṣẹ́wó ti wà tipẹ́. Àwọn àti kan wà tó yẹ pé a mọ̀ wọ́n, ilé tó yàrá tó ń gbé, yàrá kan, àárọ̀ lọ́ máa ń jí dé.
Tó bá máa bí wọ́n máa ní pọ̀ ṣẹ́ factory lóòótọ́ dẹ̀ ni. Àwọn tó ń ṣe factory lóòótọ́, ìgbà yẹn factory náà dẹ̀ ṣe máa ń ṣe night, wọ́n máa ń jíde. Ok, àtàwọn tó ń ṣe factory, àtàwọn tó ń jíde, àwọn aláwọ̀ sẹ́dọ̀ náà bí iṣẹ́ yín báyìí, àwọn àti pé ṣé lóòótọ́ ni? Ẹlòmíì báyìí sọ lọ ṣe pàrọ̀ ni, single woman ni, òun náà máa fẹ́, ó ti yé. Àwa mọ̀ wọn bọ̀, ọmọ ọgbọ́n làwa, àwa máa dúró báyìí torí àwọn ẹ̀gbọ́n tó tọ́ àwa dàgbà, ah, nickname wọn ó máa dẹ́rù bá yín gan. Ẹ lọ máa gbọ́ nickname gbogbo àwọn ẹ̀gbọ́n tó tọ́ wa dàgbà. Tó bá wà pẹ̀lú wọn, tó bá ti wá ìsìnlẹ̀ ayé, wàá kàn máa wò pé báwo ló ṣe ń lọ. Ah, wọ́n kírun, èyí tó jẹ́ Muslim ni wọn, ó ń kírun, èyí tó jẹ́ Christian bẹ́ẹ̀, ó ń gbàwẹ̀. Ẹ àwọn kan dẹ̀ wà rẹ pé wọn ò kírun, wọn gbàwẹ̀, èèyàn rẹ̀ dẹ̀ ni wọ́n, but ní ìdílé wọn, tẹ́ bá gbọ́ pé ó kọ́ wọn ṣe sound, ẹ bá ti mọ̀ pé Muslim ni wọ́n ìdílé wọn. Àwọn nìkan wà, Christian ni wọ́n, but ẹ lè ọ̀ lọ church rí, but èèyàn rẹ̀ ni wọ́n lọ́kàn tí wọn. Àmọ́ àwọn ẹ̀gbọ́n yẹn á dá wọn mọ̀, wọ́n náà wọn báyìí táwọn náà mọ̀ wá. Aláàjì ni bàbá tó bí mi lọ́mọ. Wọ́n mọ Aláàjì mọ́ọ̀sì, ọmọ àwa náà. Ok, ọmọ Aláàjì ló mú gbó, ọmọ Aláàjì ló ń dá wàhálà lẹ̀, ọmọ Aláàjì gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe yìí náà, ọmọ Aláàjì tó wá ń ṣe, tó ń ṣe gbogbo nǹkan tó ń sọ yìí náà o, tí ò bá ti fi fa wàhálà, ṣe mọ̀ pé àwọn ẹnìkan wà ní pé tó bá fa wàhálà tó máa ní à ẹ filẹ̀, ó ti lọ mú gbó ẹ̀yọ́ ni, ah, ó ti mú gbóyó lóye bá yín jà, but òun sọ̀rọ̀, òun fa wàhálà, ó wá jókòó, ó wá tó ẹ, ah, gbogbo ayé máa jà fún ẹ pé ẹ, ah, no, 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 ah, ìwọ ló jẹ̀bi, ìwọ ló jẹ̀bi, ah, lágbájá kò kí ń sọ̀rọ̀ o, kò kí ń sọ̀rọ̀, ẹ kò ń sọ̀rọ̀, kò kí ń mọ́tí gan. Tẹ bá fomi sí lẹ́nu báyìí, ibẹ̀ lẹ máa bá omi yẹn. Ah, àwọn ayé ló máa jà fún ẹ, àwọn ayé ló máa jà fún ẹ. Bàtà bá ti mọ̀ ẹ́ ló ní wàhálà tẹ́lẹ̀, ibi tó bá ti ń jà gan tó yẹ pé wò ìwọ gan ló jà rẹ, ah, ẹ filẹ̀, ta ló mọ̀ bóyá ó ti lọ nọmọ ọlọ́mọ bẹ̀rẹ̀ lọ́ọ́ fọ́ ẹnu ẹ̀? Ìwọ ló ń pẹ́ máyẹ̀ká tẹ̀lé lọ, bọ̀tọ́ mọ̀ pé o kì í jà. Ibi tó bá ti tó ẹ, ibi tó bá ti dalẹ̀ rú, ọ̀tọ̀ ẹ̀ ń bẹ̀ ni o. Ó yẹ àdúgbò tó bá ti bíyàn, ilé elérò, àwa dá àwọn ẹ̀gbọ́n kan mọ̀ tẹ́ pé askari ni wọ́n, wọ́n ń sọ̀rọ̀. Àwọn ẹ̀gbọ́n tó jẹ́ pé àwọn dòdó Miami, àwa dá wọn mọ̀. Tó bá ti pè wá, ọ ti fún wa sign, ó yá lọ bá mi, ó yá ọ ti ọjà map. Àwa nọ́gbọ́n láti kékeré o, a ní ọgbọ́n. Àwọn ẹ̀gbọ́n ẹ̀kọ́ máa wẹ̀ báyìí pé why me, mo ti jẹ́ orúkọ bìsílù náà ló máa ń pè mí, bá a lọ, mo ti mọ̀ kọ́ tó ń sọ. Àtàlẹ̀ jójókòó ọ̀dẹ̀ ní mọ̀ pé ẹ̀gbọ́n kan máa ní pé mò ń bọ̀, mò ń bọ̀, ó lọ pàdé ti bí wájú ni o. Àwọn ẹ̀gbọ́n ọ̀dẹ̀ ní mọ̀ ọ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ibi tó bá wà, wọn fa sìgá, wọn mú gbó, wọn mọtí, wọn báyọ̀ sọ̀rọ̀ obìnrin, bọ̀ tó bá pàdé wọn ibi tó ti ń ṣe fàájì, wá wò pé ẹ àṣẹgbọ́n yẹn náà máa ń ṣe báyìí, kò dẹ̀ wù wá. Ọ̀tá ló ń gbọ́ mi bóyá wà yìí, tó bá mú gbórìn, tó mú gbórìn, ẹni mọ̀ náà pé àmúgbó ni bọ̀bọ̀ yẹn. Ìjọba bá para tó ń para bóun sọ̀rọ̀, ẹ fi ló ti mú gbóyó àbí ọtí tó yẹ pé o máa ń mu ọtí, o máa ń Jones. Ìjọba bá wà responsible, wọn pé wà kí ló sọ́ọ̀sì náà, gbẹnu ẹ wá, jẹun ẹ wá, o tí mọ tí láàárọ̀ ẹ, báwo lè wá sọ̀rọ̀ báyìí? Torí ọ̀rọ̀ tó sọ o, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, bọ̀ torí pé ti mọ̀ pé ọ̀mùtí ni ẹ́, ọ̀mùtí kẹ̀dẹ̀rẹ̀ kò ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n. Tó bá sọ̀rọ̀ ọlọ́gbọ́n, ọmọ ní wá wá wá, ọmọ á gbóhùn ẹnu ẹ pé o tí mọtí láàárọ̀ yìí, ọ tún máa gbéra wọn, ọ tún máa doubt ẹ. But tó wà lókì, tó kàn ń wo ìṣe iṣẹ́ yẹ, òun mú gbó, òun mú gbó, òun mọtí, òun mọtí, òun kírun, òun kírun, but nínú ara ẹ, o mọ̀ pé èèyàn rẹ ni ẹ́. Oògùn bàjẹ́ sọmọlà kejì, o sọ̀rọ̀ lọ́rọ̀ lẹ́yìn, o kí tìyàn má da lọ́wọ́ láìfẹ́ bó ṣe rí ń sìn yìí. Ah, ilé elérò kò sí nǹkan ó máa rí. Ah, ṣé ìtọ́ máa já jí pàdé àwa ọmọ olóògùn lóògùn dẹ̀ tún ní wá àdẹ̀ jalè. Ó yá, ọmọ olóògùn lóògùn làwọn tí mo jókòó yìí, àwọn ìjalè kẹ̀ láyé carnival, ó lè jẹ́ carnival láti ń bọ̀, tá a máa pàdé àǹtí Bàṣírá àti àǹtí kínní kan tọ́jọ́ ń bọ̀, táwọn náà tọkùnrin kan bá wọn sọ̀rọ̀ lẹ́yìn káńtà. Ṣé ṣe ní labẹ́ sọ ní abádélé akọ̀ máa wò báyìí náà ni àní sọ fẹ́ anybody, kí ló kàn wá? Kò kún ayé. Gbónígbà bá ṣe pé gbà lẹ́yìn máa bá pè é àwa ẹ́, kò kún ayé. Ah, ilé elérò tó bá ní tó bá rí báyìí, ṣe bí ẹni tó rí, torí tó bá tètè tó bá lọ ṣe bí ẹni tó rí kíákíá, ò ní máa rí mọ́. Ta ló understand Yorùbá yẹn? Tó bá ti rí báyìí, ṣe bí ẹni tí ò rí. Tó bá wá ń wò, tó ń wò, tó ń wò, tó ń wò, tó bá expect pé ó yẹ kó cast ẹ̀, tó bá ti cast ẹ̀, wàá máa rí mi lọ, wàá máa rí mi lọ, wàá máa rí mi lọ. But tó bá rí number one, tó lọ cast number one yẹn, èmi lò ní rí mọ́. Ọlọ́gbọ́n nìkan ló máa understand. Mò ń bọ̀, mi ò tí ì dé.